Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, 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 lọ́ba. Ṣé lọ́ba àwọn ọba. Gbogbo ènìyàn ẹlẹ́ṣẹ̀, rántí ìbànújẹ́ yín, rántí ìbànújẹ́ yín, ẹ̀tẹ́ kógun yín ṣẹ̀ṣẹ̀ rẹ̀. Ṣé lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣé lọ́ba àwọn ọba. Àbálẹ̀pẹ́ làwọn tọ̀run láti májúbà rẹ̀, láti májúbà rẹ̀, kábàlẹ́jọ́ jùmọ̀ kọrin. Ṣé lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣé lọ́ba àwọn ọba. Ògo ńlá ni fún Ọlọ́run lókè ọ̀run ní òwúrọ̀ yìí o. A gbé Olúwa ga ní òní ọjọ́ 16 oṣù kẹsàn-án 2022. Ògo ni fún orúkọ rẹ o. Ògo ni fún orúkọ rẹ o. Bàbá, lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run tó dára sí wa, ní orúkọ Jésù, ẹ gba ìyìn wa. Ògo ni fún yín lẹ́ẹ̀kan sí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A kí wa dádì àti mọ́mì, a kí wa wípé a kú ojúmọ́ òní o. Ìbùkún Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà rẹ̀ yóò máa bá yín gbé lórúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ òní là ń rí nínú ìwé Onídàájọ́ orí 2. Á wò láti ẹsẹ̀ 1 sí 3 tó kà báyìí wípé áńgẹ́lì Olúwa sì ti Gígálì gòkè wá sí Bókímù, ó sì wípé èmi mú yín gòkè láti Íjíbítì wá, èmi sì mú yín wá sí ilẹ̀ tí èmi ti búra fún àwọn baba yín. Èmi sì wí pé èmi kì yóò dá májẹ̀mú mi pẹ̀lú yín láéláé, ẹ̀yin kò sì gbọ́dọ̀ bá àwọn ará ilẹ̀ yìí dá májẹ̀mú. Ẹ̀yin ó wó pẹpẹ wọn lulẹ̀, ṣùgbọ́n ẹ̀yin kò gbọ́ ohùn mi. Èé ha ti ṣe tí ẹ̀yin fi ṣe yìí? Nítorí náà èmi pẹ̀lú wípé èmi kì yóò lé wọn jáde kúrò níwájú yín, ṣùgbọ́n wọn ó jẹ́ ègún, wọn ó jẹ́ ègún ní ìhà yín, àti àwọn òrìṣà wọn yóò di ìkẹkùn fún yín. Dádì àti mọ́mì, ibí báyìí ni a ti ń bá wa sọ̀rọ̀. Kókó ọ̀rọ̀ náà ni ewu àìgbọràn. Ewu àìgbọràn. Kí la pè ní àìgbọràn? Àìgbọràn ni pé kí wọ́n bá yàn sọ̀rọ̀ pé báyìí ni kò ṣe kéèyàn ọmọ ṣe é, ńlá pè ní àìgbọràn. Níbí báyìí la ti rí bí àwọn ọmọ Ísírẹ́lì náà bí wọ́n ti ṣe ṣe àìgbọràn sí àṣẹ, ìlànà àti májẹ̀mú Ọlọ́run, ìgbékalẹ̀ Ọlọ́run fún wọn. Wọ́n ṣe lòdì sí. Ibẹ̀ náà la sì ti rí ewu tó wà ńbẹ̀. Torí náà ibi ni Ọlọ́run, Olúwa Ọlọ́run ti ń bá wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí láti pe àkíyèsí wa sí tí wọ́n ń pè ní àìgbọràn àti láti gbàdúrà lòdì sí ẹ̀mí àìgbọràn. A ó rí kókó ọ̀rọ̀ Ọlọ́run yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìfihàn ìṣe ìfẹ́ Olúwa sí Ísírẹ́lì àti májẹ̀mú rẹ̀ pẹ̀lú wọn. Abala ìkejì, ó ní àìgbọràn àwọn ọmọ Ísírẹ́lì àti dídalẹ̀ májẹ̀mú wọn pẹ̀lú Olúwa. Abala ìkẹta, ó ní ìdájọ́ Ọlọ́run lórí àìgbọràn àwọn ọmọ Ísírẹ́lì. Ó ti dára fún yín. Ní abala àkọ́kọ́, èyí ni ìṣe ìfẹ́ Olúwa sí Ísírẹ́lì àti májẹ̀mú rẹ̀ pẹ̀lú wọn. Tí ẹ bá wò ó, wọ́n ní Ọlọ́run, ẹ wo ìfẹ́ tí Ọlọ́run ní sí ènìyàn tó tún fi nítorí ọmọ Ísírẹ́lì, ó rán áńgẹ́lì wá láti ọ̀run ní Gígálì. Áńgẹ́lì yẹn sì wá, ó sì wá, ó sì tọ̀ wọ́n wá ní Bókímù. Ó wá rán wọn létí bí Ọlọ́run ṣe fìfẹ́ hàn sí wọn pé ẹ wò ó, èmi ni mo mú yín láti Íjíbítì wá. Èmi mo mú yín wá sí ilẹ̀ yìí, ilẹ̀ yìí èsè ilẹ̀ yín. Ilẹ̀ yìí mo ti búra fún baba ńlá yín, baba ńlá yín mo ti búra fún. Mo sì bá yín dá májẹ̀mú, mo bá yín ṣàdéhùn, mo fún yín lófin, mo fún yín lànà. Mo sọ fún yín pé ẹ ẹ gbọ́dọ̀ bá àwọn èèyàn yìí Wọnú àdéhùn débi pé ẹ mọ̀ fọmọ fún wọn, wọ́n mọ̀ fọmọ fún yín. Torí wípé ẹ mọ̀ èèyàn òkùnkùn làwọn èèyàn yẹn. Ó ní wọn ò gbọ́dọ̀ bá wọn ṣàdéhùn. Ó ní pẹpẹ wọn, òrìṣà wọn, wọ́n gbọ́dọ̀ wó lulẹ̀. Ìlànà Ọlọ́run nìyí, dádì àti mọ́mì. Ẹ̀yin náà ẹ jẹ́ káwa náà wo ìfẹ́ tọ́lọ́run ní sí wa. Ọlọ́run nífẹ̀ẹ́ wa. Ẹ wo àwọn ìdílé tọ́lọ́run ti mú wa jáde. Ẹ wo inú ìrà, inú ọ̀fìn tọ́lọ́run ti mú wa jáde. Ẹ wo inú ìbọ̀rìṣà, àwọn oríṣiríṣi tí Ọlọ́run ti mú wa jáde. Ó sì mú wa jáde, ó mú wa wá sí ilẹ̀ ìgbàgbọ́. Àwa náà wá di ẹni tí ń pe orúkọ Olúwa, tí tún wí pé a ti kọ́ pé, a ti kọ́ pé, a ti kọ́ pé. Ìfẹ́ ńlá ni àti ìṣe ìfẹ́ Ọlọ́run sí wa. Ọlọ́run ló gbà wá, kì í ṣe páwa gangan fẹ́ wí pé ká gbà, ká nígbàlà. Ọlọ́run ló wù nínú àánú ẹ̀ tó gbà wá nítorí ìfẹ́ tó ní sí wa. Ó ti dára fún wa. Mo bọ́ sí abala ìkejì. Èyí ni àìgbọràn àwọn ọmọ Ísírẹ́lì àti dídalẹ̀ májẹ̀mú wọn pẹ̀lú Ọlọ́run. Ní ẹsẹ̀ kejì náà láti rí. Ó ní ẹ̀yin kò sì gbọ́dọ̀ bá àwọn ará ilẹ̀ yìí dá májẹ̀mú. Ó ní ẹ̀yin ó wó pẹpẹ wọn lulẹ̀, ṣùgbọ́n ẹ̀yin kò gbọ́ ohùn mi. Èé àti ṣe tí ẹ̀yin fi ṣe yìí, dádì àti mọ́mì. Bí kí ni wọ́n ń pè ní àìgbọràn? Gẹ́gẹ́ mo ti sọ ní ìpele àkọ́kọ́, ní kéèyàn ó ṣe lòdì sí ìlànà, kéèyàn ó ṣe lòdì sí ìgbékalẹ̀, kéèyàn ó dá májẹ̀mú àdéhùn tó ń bẹ láàrin èèyàn àtọlọ́run. Àdéhùn Ọlọ́run ni wípé tẹ́ ẹ̀ bá ti ṣe bí àwọn ará ilẹ̀ náà, tẹ́ ẹ̀ bá wọn wọ májẹ̀mú, pẹpẹ wọn ẹ wó, gbogbo òrìṣà wọn ẹ parun. Tẹ́ ẹ̀ bá wọn ṣe, yín máa jẹ́ Ọlọ́run yín, yín máa jẹ́ bàbá yín, ẹ sì máa jẹ́ ọmọ mi. Ẹ ń bá fòrò yín máa fòrò rẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn yìí wọ́n ní wọn ò gbọ́. Báwo làwa náà ti ń ṣe lónìí? Àwa tọ́lọ́run gbà. Ṣé kìí ṣe pé àwọn ará ilẹ̀ náà làwa náà ń bá dá májẹ̀mú? Ẹ wo bí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, ẹ wo bí a ti ṣe ń ṣe nínú ìmúra, nínú ìsọ̀rọ̀, nínú iṣẹ́, nínú ìṣe. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ yàtọ̀ sí aṣẹ́wó àti àwọn ọmọ jáwójáwó nínú ìmúra, nítorí wípé wọ́n ti dàpọ̀ mọ́ àwọn ará ilẹ̀ náà, nítorí pé wọ́n ti bá àwọn ará ilẹ̀ náà dá májẹ̀mú. Àwọn ìṣesí tó yẹ ká parun ní ọ̀pọ̀lọpọ̀ tó ń gbé sókè. Àwọn ìhùwàsí tó yẹ ká parun ní ọ̀pọ̀lọpọ̀ ń gbé sókè. Pẹpẹ tó yẹ ká wó lulẹ̀ àti ilé òrìṣà tó yẹ ká dáná sun, òun náà ni ìṣekúṣe, ìṣe tí ò dára, ìwà ìríra tó yẹ ká parun, àwọn ìṣe gèfèrí, ìhùwàsí gèfèrí tó yẹ ká mú kúrò. Àwọn nǹkan wọ̀nyí ní ọ̀pọ̀lọpọ̀ tó ń gbé ní arugẹ. Dádì àti mọ́mì, à ń bá wa sọ̀rọ̀. À ń bá wa sọ̀rọ̀ ní èní lórúkọ Jésù, ó ti dára fún wa. Mo ní lórúkọ Jésù, ó ti dára fún wa. Ẹ bẹ̀rẹ̀ sí rí àánú Ọlọ́run gbà o. Ẹ jẹ́ kólúkúlùkù kó yí ayé rẹ̀ àti ọ̀nà rẹ̀ wò ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kólúkúlùkù kó wo ayé rẹ̀. Níbo lẹ ti ń ṣe àìgbọràn? Àìgbọràn sí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni, àìgbọràn sí ìtọ́ni Ọlọ́run ni, àìgbọràn sí ìfihàn ọ̀rọ̀ rẹ̀, ìfihàn rẹ̀ fún wa ni. Níbo la ti ń ṣe àìgbọràn? Nítorí pé a ti fà wá lé ẹ̀mí mímọ́ àti ọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ Ọlọ́run àti ìtọ́ni ẹ̀mí a ti fà wá lé lọ́wọ́. Níbo la ti ń ṣe àìgbọràn? Lórúkọ Jésù, Ọlọ́run yóò ràn án lọ́wọ́. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni ìdájọ́ Ọlọ́run lórí àìgbọràn àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ wá gbọ́. Ó ní nítorí náà, ẹsẹ̀ kẹta, èmi pẹ̀lú kì yóò lé wọn jáde kúrò níwájú yín, ṣùgbọ́n wọn ó jẹ́ ẹ̀gún ní ìhà yín, àti àwọn òrìṣà wọn wọn ó di ìkẹ̀kùn fún yín. Dádì àti mọ́mì, ewu ńlá, ewu ńlá, ewu ńlá, ìpalára ńlá, ogun ńlá ni àìgbọràn ń bí fún ọ̀pọ̀lọpọ̀, fún ọmọ Ọlọ́run o. Àìgbọràn yìí ṣe nǹkan gidi o. Àìgbọràn ó yẹ ká gbógun tì ní o, nítorí wípé máa ń ba nǹkan jẹ́ mọ́ èèyàn lọ́wọ́ o. Àìgbọràn burú gidi gan o. Àìgbọràn burú gidi gan o. Ẹgbọ́n t'Olúwa sọ. Olúwa ní òun ò ní lé wọn jáde mọ́. Ndí rẹ̀ tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ náà ń kígbe pé o kógun ọ̀sẹ̀ tógun ọ̀sẹ̀ ni pé nítorí pé ó ti dàpọ̀ mọ́ àwọn ẹ̀mí tó pilẹ̀ ogun gan. Ó ti dàpọ̀ mọ́ àwọn ènìyàn ogun ní òjògun ọ̀sẹ̀. Ọlọ́run lòun ò ní lé wọn jáde. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n fi ilẹ̀ yẹn, àwọn èèyàn tí wọ́n bá dá májẹ̀mú yẹn, ó ní wọn ó jẹ́ ẹ̀gún ní àwọn yẹn pé wọ́n mọ̀ ọ́n gún wọn. Ní tó bá yẹ kéèyàn parun, téèyàn bá parun, yóò bẹ̀rẹ̀ sí í ṣe lòdì sí yàn. Ní tó bá yẹ kéèyàn orun dànù, téèyàn orun dànù, ni yóò dìdì ogun sí níyàn. Kí Ọlọ́run kó ran èmi àti ẹ̀yin lọ́wọ́. Ó ní òrìṣà wọn ni ó di ìkẹkùn yẹn ní kòtò. Páńpẹ́, páńpẹ́. Ó ní òrìṣà wọn ó di páńpẹ́. Àwọn ẹ̀mí àìmọ́, àwọn ẹ̀mí òkùnkùn, àwọn ẹ̀mí oge, àwọn ẹ̀mí ìṣekúṣe, àwọn ẹ̀mí afẹ́ ayé tí a dá sí Ayò àwọn yẹn náà ló máa ń di ló ń di páńpẹ́, ló ń di kòtò, ló ń di okùn, èyí okùn ìjẹ tí ń gbé àwọn èèyàn ṣubú. Mo gbàdúrà lónìí lórúkọ Jésù, bí ẹ ti ń gbọ́rọ̀ yìí, ẹ sọ fún Olúwa wípé gbogbo ẹ̀ṣẹ̀ àìgbọràn k'Ọlọ́run kó dáríjì, k'Olúwa kó dáríjì. Ẹ wí lórúkọ Jésù, k'Olúwa kó dáríjì. Bí ẹ ti ń gba ìdáríjì yẹn, ẹ̀mí ìgbọràn lórúkọ Jésù kó wọnú ayé yín. Ẹ máa béèrè fún ẹ̀mí ìgbọràn bẹ́mi náà ti ń gbà fún yín lórúkọ Jésù. Ẹ̀mí tí gbọràn k'Ọlọ́run kó náà wọnú ayé yín. Ẹ ní lè ṣe àìgbọràn mọ́, ẹ máa gbọ́ràn lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.